Bíi fíìmù, bí àlá nìṣẹ̀lẹ̀ náà sì ń jẹ́ fún ọ̀pọ̀ àwọn ará agbègbè Adéọ̀sùn Ìdí Orógbó tó wà ní agbègbè Apẹtẹ nílùú níjọba ìbílẹ̀ Ìdó nílùú Ìbàdàn yẹn nípínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ abàmì, ìṣẹ̀lẹ̀ kàyéfì ńlá tó mi gbogbo Nàìjíríà títí tó ṣẹlẹ̀ níbẹ̀ lọ́jọ́ 4 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tó kọjá yìí. Ọkùnrin landlord kan ló wà ní àdúgbò tá à ń sọ yìí o. John Adérẹ̀mí Abíọ́lá lórúkọ ẹ̀. Ẹnjìníẹ̀, ìyẹn àwọn onímọ̀ ẹ̀rọ tí wọ́n máa ń bá èèyàn kọ́lé, tán bá èèyàn ṣe oríṣi nǹkan ìmà ni wọ́n pe alàgbà John Adérẹ̀mí Abíọ́lá, ẹni ọdún 77, yún 67 years yìí. Ṣùgbọ́n láti nǹkan bí ọdún 5 tán ló ti kọ́ ilé sí agbègbè Adéọ̀sùn yìí, ìyẹn ní agbègbè Apẹtẹ nílùú Ìbàdàn. Wọ́n lọ́kùnrin náà jẹ́ ẹ̀dá kan tí kò ń bẹ́ nìkan kan ṣeré, kò ń bẹ́yàn kankan sọ̀rọ̀, kódà kò kí ń lọ sípàdé àwọn landlord. Ṣùgbọ́n ṣá o, wọ́n ní táwọn landlord bá lọ bá tí wọ́n sọ pé owó kan wà tán yẹ kán san ládùúgbò gẹ́gẹ́ bí landlord, wọ́n ní òtí ẹ̀ ń fi ń falẹ̀ rárá, gbogbo ohun tó bá yẹ kó san ní àsán. Ṣùgbọ́n o, kò ní bá ẹnìkankan ṣeré, kò ní bá ẹnìkankan sọ̀rọ̀, kò dẹ̀ ní bá ẹnìkankan ṣe bóyá ó láyẹyẹ kan láti ṣe, tiẹ̀ ló máa ń dá ṣe. Ọ̀pọ̀ gbà tó rèé, wọ́n ní ìlú Port Harcourt nípínlẹ̀ Rivers ìní alàgbà John Adérẹ̀mí Abíọ́lá máa ń wà, tọ́pọ̀ èèyàn kì í sì fẹ́ mọ̀ bó bá wálé àbí kò sí nílé. Ṣá o, láti inú oṣù kejìlá ọdún 2018 ni wọ́n ní wọ́n ti gbúròó alàgbà John gbẹ̀yìn ní agbègbè Adéọ̀sùn Ìdí Orógbó yìí o, tẹnikẹ́ni tó sì ń pe nọ́mbẹ̀, ṣùgbọ́n tí nọ́mbẹ̀ ò lọ. Nígbà tí wọ́n mọ̀ pé ìlú Port Harcourt ló máa ń wà tí kò fi bẹ́ẹ̀ gbèlú Ìbàdàn, wọ́n wò pé ibẹ̀ náà ló máa wà àti pé ó máa fẹ́ wálé. Ṣùgbọ́n o, kò sẹ́ni tó mọ̀ wípé aburú ti ṣẹlẹ̀ sí ọkùnrin John Adérẹ̀mí Abíọ́lá yìí ni o. Nígbà tí igbó kúnbo ilé John Adérẹ̀mí Abíọ́lá, tí wọ́n pe nọ́mbà fóònù ẹ̀ tí ò lọ, tí àwọn ejò ńláńlá tó sì ń gba inú àgbàlá ilé ẹ̀ tó ń gbà wọnú ilé ẹnìkejì tó wà lẹ́gbẹ̀ẹ́, ìyún nìyẹn fọhùn síta tó sì sọ fún àwọn landlord ẹgbẹ́ pé àwọn nílò láti gé koríko inú àgbàlá ọ̀gbẹ́ni John Adérẹ̀mí Abíọ́lá torí àwọn ejò tó ń wọnú àgbàlá òun ti pọ̀ jù. Báyìí làwọn landlord lọ fi ọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá tẹ̀sán Apẹ̀tẹ̀ létí pé àwọn fẹ́ wọnú ọgbà ilé alàgbà John nítorí pé ó ti ti géètì ilé ẹ̀ pa, táwọn ọlọ́pàá sì fún wọn ní àṣẹ. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́, lọ́jọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí, ìyẹn ọjọ́ Sunday tó kọjá yìí, nígbà tí wọ́n gé koríko ilé alàgbà John tí wọ́n sì bá mọ́tò ẹ̀ tí igbó ti bò mọ́lẹ̀, ìyẹn kọ́kọ́ fi dá wọn lójú pé alàgbà John wà nínú ilé náà àti pé nǹkan kan burúkú kan ti ṣẹlẹ̀. Nígbà tí wọ́n á farabalẹ̀ gé gbogbo koríko inú ọgbà ilé ẹ̀ ni wọ́n rí wíńdò ẹ̀ tó sílẹ̀. Bẹ́ẹ̀ lẹ́nìkan kọ́kọ́ lọ yọjú wò látọjú fèrèsé. Kíyèsí, nǹkan abàmì lórí o, òkú alàgbà John tó ti jẹrà pátápátá, tó ti di eegun, kódà téèyàn ò lè dá mọ̀ mọ́ ni ló máa wà lórí bẹ́ẹ̀dì. Kódà fóònù tó wà lọ́wọ́ òkú, egungun òkú alàgbà John yìí o, fóònù kan wà lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni fóònù kan wà lẹ́yìn orí ẹ̀ lórí bẹ́ẹ̀dì tó kú sí, tí kan sì tó wà lẹ́gbẹ̀ẹ́. Ìyẹn odidi fóònù mẹ́ta ìlú wà ní àyíká òkú alàgbà John Adérẹ̀mí Abíọ́lá tó ti degun. Níṣẹ́ lọ̀rọ̀ bí ò lọ kí o yàgò, tí gbogbo agbègbè Adéọ̀sùn Ìdí Orógbó dàrú, táwọn èrò tó sì ń pín lọ síbẹ̀ tí wọ́n ń ya lọ síbẹ̀ rẹpẹtẹ. Kíákíá làwọn àgbà àdúgbò ni wọ́n máa ránṣẹ́ pé àwọn ọlọ́pàá tẹ̀sán Apẹtẹ. Nígbà táwọn yẹn náà tí wọ́n wo gbogbo fóònù mẹ́tẹ̀ẹ̀ta tó wà lára lẹ́gbẹ̀ẹ́ òkú alàgbà John, wọ́n wo nọ́mbà yẹn, wọ́n rí i pé nọ́mbà yẹn gan ò ṣiṣẹ́ mọ́. Gbogbo nọ́mbà tí wọ́n ń pè tí wọ́n rí tán mọ̀ mọ́ ni làwọn yẹn ń sọ pé àwọn kò mọ̀, àwọn kò mọ̀, àwọn kò mọ̀. Ṣùgbọ́n o, lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ìlà gbọ́ pé wọ́n padà rí àwọn èèyàn John. Kódà wọ́n lọ́mọ ẹ̀ kan wà nílùú Amẹ́ríkà, ṣùgbọ́n ìyàwó tán ló fẹ́ wọn lọ́mọ Ìgbò ni wọ́n ti kọra wọn sílẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló ń bu ẹnu ẹ̀tẹ́ lu àwọn èèyàn John wípé wọ́n sì wàá dákẹ́ láti bí ọdún 4 tí wọ́n gbúròó bàbá wọn, tí wọ́n fariwo bọ ẹnu. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé kán má dá wọn lẹ́bi, pé ó ṣeé ṣe kán ti máa wá kán má mọ̀ pé inú ilé ẹ̀ ló kú sí nìbàdàn, nítorí wọ́n ní John kò sọ fún ẹbí àbí ẹnìkankan pé òun kọ́lé kankan síbàdàn. Èyí ló jẹ́ kó nira fún ẹnikẹ́ni láti wá lọ síbẹ̀ tí wọ́n á fi mọ̀ pé bóyá ó kú ni. Ṣá o, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gbẹ́ni Adéwálé Òṣìfẹ̀sọ, ó láwọn sì ń ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà, àti pé ibi tí ìwádìí àwọn bá dé dúró, àwọn yóò fi síta fún gbogbo èèyàn. Ẹ má gbàgbé o, ẹ máa wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa ka ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Ajé, ìyẹn ní gbogbo ọjọ́ Monday káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, èyí tá ń tà ní 200 náírà. Ẹ máa pín ìkànnì kiri, ìyẹn share, kí ẹ sì máa sọ fún àwọn tí kò tíì máa wò. Bóyá ẹ̀yin fẹ́ polówó ọjà yín àbí ẹ̀yin ní ohunkóhun láti sọ àbẹ́yìn ní ìbéèrè kan, nọ́mbà fóònù tẹ́ pèrè o, 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.